So bọ́n ṣe yìnbọn mọ́ mọ́tò, ìbọn yẹn ba bọ́mbà lẹ́yìn, ó wọnú boot, ló wá ba ọmọ yẹn bí tó jókòó.
Torí àti bí ọdún 7 ni ìyá wọn ti fi wọ́n sílẹ̀, tó yẹ pé bàbá yìí ló ń tọ́jú wọn.
Orúkọ mi ni Aládé Ọdúnayọ̀, bàbá ọmọ tó dolóògbé lánàá. Ní ọ̀sẹ̀ tó lọ, mo ọ̀rẹ́ mi kan ń ta mọ́tò ní ìyànà airport níbi abẹ́ bíríìjì yẹn. Mo wá lọ bẹ̀, ó ní mọ́tò kan tí èèyàn mi kan rà, mo wá lọ wò. So mo ṣe, mo park, mo clear very well, mo park dáadáa pé kí n dẹ̀ pé ẹni yẹn. So by the time tí màá fi lọ, tí màá padà, mo ti bá àwọn yẹ́sì onídìí mọ́tò náà, àwọn Ultima yẹn. Mọ́tò dẹ̀ pọ̀ ńbẹ̀, kájọ park síbẹ̀, but mọ́tò àwọn méjì péré náà gbé lọ sọ́fíìsì wọn ní ọjọ́ yẹn. Wọ́n dẹ̀ fún mi fine, mo sanwó, mo kúrò ńbẹ̀. Nígbà tó wá di àárọ̀ àná táwọn ọmọ ṣe tán, mo wá gbé wọn lọ school. So mo gbé wọn ní junction ọ̀dọ̀ wa, ibì kan wà, ó dàbí kò tó pò náà kan tẹ́ fi gba bí wọ́n wò tẹ́ fi bọ́ sí normal kò tó kò the distance yẹn ó kéré gan. Mo ṣe ní kí n yà, mọ́tò yẹn wá pàdé mi náà, ó gbá mi. Mo wá fi mọ́tò yẹn sí reverse, mo padà sẹ́yìn pé kí n gba ẹ̀gbẹ́ ẹ̀ lọ. Mi mọ̀ ẹ̀pọ́n pọ̀ and the same people tán mú mi ní ọ̀sẹ̀ tó lọ tí wọ́n fi gbé mi lọ́fíìsì, wọ́n fi lọ sanwó yẹn ni. Pé mo ṣe kúrò tán rí pé mo lọ, mi wàá mọ, mi wàá lè padà sí ojú ọ̀nà tó yẹ kí n gbà mọ́. Mo kó wá ń gba wọn wò yẹn lọ, tó pé màá lọ wọlé wájú. Bí mo ṣe kúrò lọ́dọ̀ wa, mo kàn gbúròó ìbọn ni. Ṣòro ìbọn tí màá gbọ́, ọmọ tí ìbọn mú, ó wá ń pariwo, "Daddy, daddy, daddy." Mo tún jágbe mọ́ ọmọ yẹn pé kó dákẹ́, pé a ti kúrò láàrin wọn. Èmi fi bóyá ìró ìbọn tó gbọ́ ló ń dẹ́rù bá. Bí Táyẹ̀ ṣe wá sọ pé ìbọn ti ba Kẹ́hìndé òun nìyẹn. Mo fi wá park àtàtà fi jáde. Ó kàn ó ń èmi ẹ̀ ò ti yàtọ̀. So kan tó gbé lé welfare hospital, àwọn èèyàn refer ẹ̀ lọ sí UCH, kan tó dé UCH, ó ti jẹ́ lọ́hùn pé. So bọ́n ṣe yìnbọn mọ́ mọ́tò, ìbọn yẹn ba bọ́mbà lẹ́yìn, ó wọnú boot, ló wá ba ọmọ yẹn bí tó jókòó. So mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tẹ̀lé mi. Ìgbà tẹ́mi máa dúró pé ká ṣáájú ọmọ kí n wọ ọmọ, mo rí ọlọ́pàá àtàwọn Ultima yẹn. Mo ṣáà wá dì kan mú wọn. Ọdún ló pọ́dún 7 tí ìyá wọn ti dá wọn lẹ̀. Ṣèmi mò ń tọ́ wọn. Àwọn tó ń sọ pé ṣé mi ní fẹ́yàwó mọ́ ni, ṣé mi ní fẹ́yàwó mọ́ ni. Èmi dẹ̀ jẹ́, mo ń jẹ́ kó yẹn pé ọmọ wo ni mo fẹ́ bí lóbìnrin míì fẹ́ bí fún mi tó fẹ́ dàbí àwọn ọmọdé. So kò sóbìnrin tí màá gbé wálé ńsìn tí ò ní fìyà jẹ àwọn ọmọ yẹn. Tí n bá ní future àwọn ọmọ yẹn lò, tí n bá fẹ́ ọjọ́ ọ̀la rere fún wọn, èmi àti obìnrin kọ́ lájọ ní, kò sí nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó for now. So kò sírú nǹkan tá a lè béèrè fún, kò lè dá ọmọ tó ti kú padà. But pé kí kán lè ṣe òfin, I mean, kán lè ṣèwádìí nǹkan àwọn tó wà nínú tó ṣerú ìṣẹ̀lẹ̀ tán lọ yìnbọn, so kò ní repeat ara ẹ̀ mọ́ ní ọjọ́ iwájú. Tèmi la rí lèní, àmì tó ń bọ̀ lọ́la. So a ní ìdájọ́ òdodo.
Ẹ òótọ́ tó wà níbi àwọn kan sọ pé wọ́n ń lé àwọn yahoo, àwọn ò mọ̀ bóyá wọ́n ń lé àwọn yahoo. Ohun tí a gbọ́ ni wípé ó dàbí pé àwọn ọtí yẹn, wọ́n máa ń lọ sí agbègbè Adégbàyí láti lọ dúró síbẹ̀. Àwọn kan máa ń dúró níbi airport. Àti gbọ́ pé wọ́n ní pé ọmọ tó fẹ́ ṣe WAEC ní ìbọn bá. No, ọmọ tó fẹ́ ṣe WAEC kọ́ ni ìbọn bá. Ìkan nínú àwọn ìbejì ò ní ìbọn bá tó jẹ́ àbúrò ọmọ tó fẹ́ ṣe WAEC. Àwọn oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè fi padà mú wa kí wọ́n ṣàgbára kí wọ́n ṣàjọ wa fún reckless driving. Tó bá ṣe yẹ fún wa, inú wa á san ju ọmọ tí a pàdánù lọ. Wọ́n wá ń sọ wípé ìgbà táwọn ń dá wa dúró tá a dúró, pé àwọn suspect case of abduction yẹn ni pé àjọmọ̀gbé. Bọ̀ ní àná yẹn, nígbà tí wọ́n lé wa yẹn, àwọn kan sọ̀kalẹ̀, ó wà nínú fọ́nrán yẹn. Wọ́n ṣí ilẹ̀kùn ẹni tó wa mọ́tò, wọ́n ṣí ilẹ̀kùn ní ẹ̀gbẹ́ ti tèmi. Kọ́ ìgbà tí wọ́n tẹ̀ ṣí ilẹ̀kùn ẹ̀gbẹ́ tèmi, Ìkan náà mọ́tò ọtí yẹn, ó ti gbá ilẹ̀kùn yẹn tó gbá mọ́ mi lẹ́sẹ̀. Wọ́n dẹ̀ ń gbé táwọn ọmọ yẹn ń pariwo, "Ah, daddy, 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 wait, daddy, daddy, stop." So wọ́n ń gbé tí wọ́n pe daddy àwọn. So wá ní case wípé àjọmọ̀gbé wà ń bẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, nǹkan tí ó jẹ́ ìgbà àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ lágbà tí mo ti dé ipò yìí láti October 2023. Kì í ṣe pé a ṣàdédé kóra wa pé a fẹ́ lọ ṣe enforcement fún one way drive. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí ń gba bẹ̀yẹn ni mọ́tò máa ń ṣe léṣe, nítorí bí àwọn tí ó ń violate ọ̀nà yẹn wọ́n ṣe ń wa mọ́tò. A dẹ̀ dédé bọ́ sọ́nà, àròjinlẹ̀ a rò ó pẹ̀lú àwọn ọlọ́pàá, ṣe meeting pé nítorí pé a fẹ́ kí àwọn aráàlú máa farapa la fi gbéra ní àárọ̀ àná, la fi lọ síbi tí a lọ yẹn. Ẹ bá ṣe ti dá wọ́n ṣe àwọn èèyàn wa àtàwọn ọlọ́pàá tó tẹ̀lé wa, bá ṣe dá ọkùnrin yẹn dúró, kò dúró. Ọlọ́pàá tó fẹ́ yìnbọn, táyà ló fẹ́ yìnbọn sí tí máa fi ta ba ọmọ tó jókòó sẹ́yìn mọ́tò. Inú wa ò dùn rárá sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àdàdà ń bẹ̀ àwọn aráàlú wípé kì í ṣe ìdùnnú wa pé ibi tá a ti fẹ́ ṣiṣẹ́ fún ìlú kí àwọn á lọ ibẹ̀ gbàbẹ̀ lọ. So a dẹ̀ ń bẹ̀ wọ́n wípé, à ń rọ̀ wọ́n wípé kán ṣe sùúrù pẹ̀lú wa. And àwọn nǹkan tí à ń rò pé tá a ti gbé kalẹ̀ tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ technology, bá ṣe lè máa mú àwọn tí ó bá rúfin sí àwọn traffic rules wa, a lè máa fi nǹkan máa fi mú wọn, ká máa fi yà wọ́n, tí ò ní sí wípé ara ń kanra wọn.
Irú orílẹ̀-èdè wo leléyìí? Irú orílẹ̀-èdè wo rèé? Irú orílẹ̀-èdè wo ni ti Nàìjíríà yìí ná tí kò tiẹ̀ sí nǹkan kan tó work ẹ́? Irú orílẹ̀-èdè wo leléyìí tó jẹ́ pé nígbà tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ìlú tó ti dìde lẹ̀, ṣé Nàìjíríà ò tí ì tó láti dìde lẹ̀ ni? Wọ́n á dẹ̀ máa fi wá ṣe yẹ̀yẹ́. Gbogbo àwọn nǹkan tí kò yẹ kó máa ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Irú orílẹ̀-èdè wo leléyìí? Ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kọ́kọ́ bá yín sọ̀rọ̀. Ìjọba sọ̀rọ̀, wọ́n ní tó bá dá yín dúró, ẹ máa dúró, ẹ máa dúró. Ẹ tó bá dá yín dúró, ẹ máa dúró. Owó fún ni ò téèyàn, nítorí wípé tí wọ́n bá dá yín dúró, ohun tẹ́ ẹ máa sọnù, ohun tẹ́ ẹ máa sọnù kò má tó ẹ̀mí o. Tí wọ́n bá dá yín dúró, bóyá owó ni wọ́n ní kẹ́ mú wá ní kọ́ọ̀tì ẹ̀yìn pound mọ́tò yín. Mo rántí ìgbà kan tí mò ń bọ̀ láti Ìlọrin, adójú odò nígbà tá a kọjá Àwó, adójú odò yẹn ni mọ́tò yẹn náà dá wa dúró, ni driver wa fẹ́ máa bá wọn ló fẹ́ máa argue. Nìkan nínú wọn sọ pé, "I will shoot you now and I will throw you into this dungeon." Mo wá lọ sọ fún un pé ẹ̀ ló ṣé o mọ̀ pé witness wà ń bí báyìí, wọ́n dẹ̀ lè clear gbogbo witnesses kó dinú dungeon, torí mi mọ̀ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ń sìn, tó ń béèrè lọ́wọ́ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bá wọn argue. Ẹ yé máa argue. Tó bá dá yín dúró, ẹ máa dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti sọ ẹ̀mí nù o. Èèyàn akúkú gífà o, nǹkan kò dẹ̀ ní tẹ̀yìn ẹ̀yọ o. Nàìjíríà la wà yìí o. Ẹ máa understand pé tí ò bá ń ṣe ń sìn tó yẹ pé àwọn ọ̀gá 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 àwọn agbófinró kan ti wà tán tán ní conscience, tó yẹ pé wọ́n wá ṣiṣẹ́ wọn, tí wọ́n ń ṣe àwọn nǹkan tó tọ́. Tó bá dá yín dúró, ẹ máa dúró, ẹ máa dúró. Ó dáa, mo nírú orílẹ̀-èdè wo rèé? Àwọn ọ̀gá àwọn agbófinró pariwo pariwo pariwo, wọ́n ní ẹ yé lé mọ́tò mọ́, ẹ yé lé mọ́tò mọ́. Kí ló dé tó jẹ́ pé gbogbo wa pátápátá kò tiẹ̀ wá sí òfin kankan tó wá múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Irú orílẹ̀‐èdè wo rèé? Irú orílẹ̀‐èdè wo rèé nígbà tó jẹ́ pé kò sí nǹkan kan tó tẹ̀lé òfin? Irú orílẹ̀‐èdè wo rèé? Báwo ni wọ́n ṣe lè máa kò ń ṣe?
Báwo ni wọ́n ṣe la ṣe lè máa lé mọ́tò láàrin ìgboro tó jẹ́ pé ìbọn ló máa tẹ̀lé? Tó bá tẹ̀ wá jẹ́ pé táyà ni wọ́n yìnbọn sí ń sìn, ó máa da. Ṣe mọ̀ pé stray bullet náà máa ń ṣiṣẹ́? Irú orílẹ̀-èdè wo rèé? Ẹ tiẹ̀ dúró náà, ẹ tiẹ̀ dúró ná. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, a lè kọjú eléyìí sí àwọn agbófinró nítorí pé ìjọba ló máa pèsè ẹ̀ fún wọn. Ṣe mọ̀ pé mo ti ṣe ṣóòrí nígbà kan tipẹ́tipẹ́? Kí ló ń dí wa lọ́wọ́? Èló la fẹ́ fi ṣe CCTV camera sí Nàìjíríà, ní gbogbo nook and cranny ní Nàìjíríà pátápátá? Èló ni CCTV fẹ́ cost? Hmm? Ọjà kan ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀yìn bàbá gómìnà, ẹ̀yìn gbogbo ilé báńkì àgbáyé, báńkì owó wa pátápátá, over 75, over 175 duplex, over 175 duplex ni wọ́n gbà lọ́wọ́ èèyàn kan péré. Èló ni ìjọba Nàìjíríà fẹ́ fi ṣe CCTV camera sí gbogbo kọ̀rọ̀ àti gbogbo gbangba Nàìjíríà? Tó bá jẹ́lu òyìnbó ni, ṣe mọ̀ wípé wọn ò ní lé mọ́tò? Wọn ò ní lé mọ́tò. Yes, friend Olúwàgbémiga, this is too frustrating. Nílùú òyìnbó, wọn ò ní lé mọ́tò. Gbogbo nonsense tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ẹ̀bi ìjọba ni o, ẹ̀bi ìjọba ni o, ẹ̀bi ìjọba ni o. Ohun tó kàn lọ́rọ̀ wa ni kẹ́ ẹ máa bá wa ṣe. Ẹ kú iṣẹ́, you are trying, gbogbo yín lẹ ń ṣe, ẹ kú iṣẹ́, but kó tó nǹkan tó kàn lọ́rọ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, CCTV camera ni. A ní ìdí ẹ̀ gan, a ní ìdí ẹ̀ gidigidi, débi wípé òun ni olùgbàlà tá a tún ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbí àwọn tí, àbí nítorí àwọn tí náà látúnṣe tún fẹ́ tún ṣe CCTV camera? Because I don't understand. Èló ló máa mount CCTV camera sí gbogbo Nàìjíríà pátápátá? Èló ni owó yẹn? Ẹyọ èèyàn kan lè gbé sílẹ̀, ẹyọ èèyàn kan lè gbé sílẹ̀ nínú àwọn tó ṣèjọba Nàìjíríà àti rí àti lọ́wọ́lọ́wọ́. Ẹyọ èèyàn kan lè gbé sílẹ̀. Ká tó má sọ pé nínú àpò Nàìjíríà lẹ ti máa mú. Kí ló máa ń ní, kí ló dé tó, kí ló máa ń ní wá lára ní Nàìjíríà láti kówó jáde láti ṣe nǹkan tó tọ́? Ẹ má bínú sí mi o, torí pé Gbẹ́ngà Adébóyè kọrin kan nígbà yẹn o, lásìkò ikú Délé Gíwá. Ó ní, "Ní Nàìjíríà ó, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ òdodo ò ṣe é sọ. Ní Nàìjíríà ó, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ òdodo ò ṣe é sọ. Ìwọ lọ̀tá wọn tó bá ń sọ òtítọ́, ìwọ lolùfẹ́ wọn tó bá ń fẹ̀kọ́ tọ̀nà fún wọn. Òtítọ́ ti dọ́ọ̀jà erùpẹ̀ o, irọ́ màmá láyé ń gbowó lé. Òtítọ́ ti dọ́ọ̀jà òkúta o, irọ́ màmá láyé ń kówó lé. Òtítọ́ ti dọ́jà Nàìjíríà, ó ti kùtà, irọ́ láyé ń kówó lé." Kí ni ó kọ̀ sí wa tó jẹ́ pé tó bá jẹ́ pé CCTV camera wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí gbogbo àwọn agbófinró náà mọ̀ wípé òkè Nàìjíríà náà ti a ti develop, àwa la develop ara wa, ìyà ò jẹ wá ní Nàìjíríà, owó wà ní Nàìjíríà, ẹ jẹ́ kí ẹ jẹ́ ànáwó yìí, ẹ jẹ́ ẹ náwó Nàìjíríà kára Nàìjíríà fúyẹ́, ẹ ná owó Nàìjíríà síbi tó yẹ kára Nàìjíríà fúyẹ́, kówó Nàìjíríà kúrò nínú àwọn isà tó wọ̀, ẹ kó wọn kúrò nínú pósí, ẹ kó wọn kúrò nínú ara ògiri, ẹ kó wọn kúrò ní báńkì. Ó kàn useless síbẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ńláńlá ló ti kú. Àwọn ènìyàn tó ń ṣiṣẹ́ ní àwọn báǹkì yìí ni wọ́n ń jẹ owó ọ̀pọ̀lọpọ̀ òkú ọ̀run. Ẹ kó jáde, ẹ jẹ́ kí owó kó build empire, kí kinní yìí kó lè máa ràn lọ́ràn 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 lọ, káyé jìyà ní Nàìjíríà mọ́. Kí ló dé gan? Kí la ṣe? Ta la ṣe? Ta la ṣẹ̀ ní Nàìjíríà? Kí ló dé tínú wa pò? Kí ló dé tí Ọlọ́run, kí ló dé tí, kí ló ṣé Ọlọ́run ló fi wá fún iyè ríra ni, àbí ìwọra ló fi wá fún iyè ríra ni, àbí ìwà ìka inú wa ló fi wá fún iyè ríra ni, àbí ìmọ̀tara ẹni nìkan ló fi wá fún iyè ríra ni, àbí ìwọra ló fi wá fún iyè ríra? Kí ló fi wá fún iyè ríra ní Nàìjíríà tá a mọ nǹkan tó tọ́, tá a ṣe nǹkan tó tọ́? Ẹ wò níbi tá a ti ṣe nǹkan tó tọ́, a dẹ̀ tirawa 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 tirawa, a dẹ̀ bọ́ sínú ewu.
Ewu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Ẹ̀rù sì ń ba Nàìjíríà. Ẹ̀rù ń ba Nàìjíríà gangan yàtọ̀ sí àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀rù ń ba Nàìjíríà fúnra ara rẹ̀ wípé ṣé òun ò ní dìgbàgbé pé in the next years, ṣé nǹkan tó ń jẹ́ Nàìjíríà ò ní change orúkọ? What is our problem? Tó bá jẹ́ pé CCTV camera wà ń bí ebi, àwọn èèyàn àkàndẹ̀ rọra wòran ni. Nígbò bá máa di bí ọ̀túnla, bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó, wọ́n á dẹ̀ lọ fún un ní lẹ́tà. Bí iná bá mú wọn nílùú òyìnbó lásán, kò sẹ́nì kankan tó ń lé wọn, kò sẹ́nì kankan. Ṣọlọ́pàá dúró ní ṣọlọ́. Bá a bá ṣe iná ní Nàìjíríà, ọlọ́pàá tún máa dúró tì í. Ṣáà ní ìdí ẹ̀ ní ẹ fún wa ní CCTV camera. A ní ìdí ẹ̀ nínú igbó, a ní ìdí ẹ̀ ní forest, a ní ìdí ẹ̀ láàrin ìgboro, a ní ìdí ẹ̀ ní everywhere. Wọ́n ṣe drone lọ́jọ́ sí, a ṣe drone, a ṣe drone tì. Ọjọ́ mélòó ni drone wa ló fi move káàkiri? Tọ́nà ti ṣe drone o, tínú wa ń dùn, táwọn tán tán experiment ẹ̀ tí drone ń fò. Ẹ̀ẹ̀mélòó ló fò ní state gangan tí wọ́n tẹ̀ ti sọ pé drone ó mọ rìn kiri? A ṣe drone, a ṣe drone tì, torí pé tá a bá ti ṣe nǹkan tó máa develop Nàìjíríà, area ibi tí nǹkan yẹn bá wà, bí àwọn tó wà ń bẹ̀ ó ṣe máa fi kó owó jẹ ni wọ́n máa wá. Tó jẹ́ wípé nígbà tí wọ́n bá tún wá máa wá, tí wọ́n á produce ẹ̀, wọ́n á kàn produce inferior. Kí ló ṣẹlẹ̀ gangan? Have you forgotten that if you produce something that is not original, that is not a quality, have you forgotten that we are in it together? We are in it together. If you are not there now that you travel, you are coming back, your children are there, they will go, they will travel abroad, they will come back. Even if they are not living here, they will come on a visit. And láàrin visitation 3 days, anything can happen. Why are we not even thinking of ourselves to be producing something that is highly quality for Nigeria, for Nigerians in Nigeria? Ẹ bá a ṣe títì, títì ò ní quality. Ṣé ẹ ti gbàgbé ni pé tí aeroplane bá bà sílẹ̀, á padà rìn, á jọ padà rìn lórí ilẹ̀ ni? Bá ṣe drainage, drainage ò ní quality. Ṣé ẹ ti gbàgbé kó gbáwájú ilé yín lọ ni? Kí ló dé tó jẹ́ pé everybody tó bá gba contract pàápàá, ohun tí wọ́n máa jẹ kọ́kọ́ ni wọ́n wá? Why don't you do something tó jẹ́ pé ìjọba tó máa dé o in another be 20 years tó fẹ́ ṣiṣẹ́ rẹ̀, á sọ wípé engineer tó ṣe kínní ìṣẹ̀lẹ̀ bá mi get ẹ̀? What is wrong with Nigeria? Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe yín tẹ́ ń travel out káàkiri tí ẹ ẹ̀ mú quality things tẹ́ ń rí níbẹ̀ wá sí ilé, ẹ má wọn ṣe àkànṣe tẹ́ ń rí níbẹ̀ wá sí ilé, àfi tax, àfi ibi tó wá ti bá lọ́wọ́ bọ́ lọ́wọ́ àwọn tára ń ní, àfi ibi tí àwọn tí ara ń ní á ti máa fi ìrora àti ẹkún àti omijé ojú tó kó owó ìbànújẹ́ jáde láti fi ra ọ̀wọ́n lọ́wọ́n ìbànújẹ́, because ìbànújẹ́ là ń fowó rà lórílẹ̀‐èdè Nàìjíríà? If you bring out ₦20,000 and you cannot buy 20 litres of petrol, ìbànújẹ́ là ń fi owó rà, nítorí pé owó tó fẹ́ kó jáde yẹn, tìbànújẹ́ tìbànújẹ́ ló ṣe máa kó jáde. Nígbà tó bá tó fi ra nǹkan tán, wàá wo nǹkan tó rà nílẹ̀ pé ṣé n tí mo rà rèé? Nígbà tó bá tó lo nǹkan tó fi ìbànújẹ́ rà, tó gbé wálé, tó bá tó lò tán, wá ní, "Ah, ó tún ti yá tán." Ìwọ Ọlọ́run, àwa ń rojọ́ ní gbogbo ìgbà, àwa ń lament. Ó yẹ kí Bible àti Quran kí wọ́n ara fi ibì kan sílẹ̀ kọ́kọ́ lamentation of Nigeria. This is too much. Ẹ wo ọmọ ọlọ́mọ tó tọmọ yìí bá sọ ní àárọ̀, ṣé àárọ̀ èní ló ṣẹlẹ̀? Tọmọ yìí bá sọ wípé òun ò lọ sí school, wọ́n máa yarí fún wípé dandandandan kó lọ sí school. Kí ni wọ́n ń lé mọ́? Kí là ń lé mọ́tò fún? Ọlọ́run ti ṣe nígbà táwọn ènìyàn tí wọ́n ń record àwọn agbófinró, ẹ̀yin náà ti jágbọ́n. Kíní yẹn wà lójú kámẹ́rà, you are recording it from the beginning. Kí ló dé tí ẹ zoom ẹ, kẹ ẹ mú nọ́mbà mọ́tò yẹn, ẹ kẹ ẹ dẹ̀ lọ wò lórí system, kẹ ẹ mọ ibi tẹ máa wá wọn sí, kẹ ẹ dẹ̀ lọ arrest ẹ? You have already recorded it and allow him to go. Bí ò bá CCTV camera, you have your phone and you were recording the incident. Kí ló dé tí ẹ zoom ẹ, kẹ ẹ make sure wípé nọ́mbà mọ́tò yẹn ó wọ inú kámẹ́rà yẹn, kẹ wá lọ ṣiṣẹ́ lé lórí? Ṣé ìbọn ló ń kàn àwọn tó yẹ kẹ́yìn? Ah, ibi tó yẹ kí ìbọn ti ṣiṣẹ́, ìbọn ò ṣiṣẹ́ ń bẹ̀ ẹ́. Ibi tó yẹ kí ìbọn ti ṣiṣẹ́, ìbọn ò ṣiṣẹ́ ń bẹ̀. Táwọn olórí alágbára bá débi kan sìn, tó bá pè ibi tó ẹ wọ́n bá pè, kò ní sẹ́ni tó máa dáhùn.
Kí ló wá dé tó jẹ́ pé àwọn aláìlágbára, tó wá jẹ́ pé gbogbo lion ní Nàìjíríà, àwọn èèrà ni wọ́n ń dojú kọ, wọn ò ní lọ bá erin? Lions want to fight, they should go and meet the elephants in the forest. But irọ́, àwọn èèrà tí ń rìn jẹ́jẹ́ ìjẹ́, tó yẹ pé oúnjẹ tó bá jábọ́ sílẹ̀ òun ni wọ́n ń jẹ, òun ni kìnìún àti ẹkùn, àmọ̀tẹ́kùn, òun ni wọ́n wá ń dojú kọ láti bá jà. Ṣé lion, ṣé èèrà lásánlàsán wá tó, ṣó wá tó, ṣó tiẹ̀ tó èékánná lion ń gbé sáré? Ó ga o. So we just lost a glory. We just lost a glory. This boy, we just lost him as a glory of Nigeria in the future. We just lost a future in Nigeria. This is so painful. So painful. Oh, friend Olúwagbémiga, of course, of course, shooting báwo? Ṣé shooting ló ń kàn ní? Ah, ẹ wo, ẹ̀yin ògbẹ́ Nàìjíríà la wà. Èmi máa ń rántí gbogbo gbàjarè, ọmọ Nàìjíríà ni mí, because wọ́n ní àwọn kan sọ wípé àwọn ti gbéṣù mi o, àwọn ò ń gbẹ́bẹ́ o, anything tó bá ti cross, ẹni tó gbéṣù mi ẹ, òun lẹ ń fi ojú lásán lẹ fi lẹ ṣàfihàn ṣàtakò. Ṣe àwọn pé eléyìí tá à ń sọ yìí, ó fi gbogbo ara delicate, kò ń ṣe nǹkan téèyàn kàn fi gbogbo ẹnu sọ gbàùgbàùgbà. Mi àánú lè tọ́ gbàùgbàùgbà wo. Èmi ò bold, mi ò láyà o. Ẹ jẹ́ káwọn tó láyà kẹ́bọ jẹ, ẹ jẹ́ kí wọ́n máa kọ́ wa lọ sùn lóríta, nítorí anytime náà lè gbẹ́bọ wá. We should be conscious that we are Nigerians. So when we say we are Nigerians, we should cover the truth. We should be conscious when we want to say the truth. We should mind what we say. We should be very, very careful and very, very careful and careful and careful and careful. Even when we suffer, we must not too much complain. When we are, kí ni mo fẹ́ sọ náà? When we are cheated, we should not even talk pé okay o, wọ́n cheat yẹ, ìwọ̀n ló gbọ́dọ̀ sọ wọn, because wàá kọ́kọ́ wò ó, ta ló cheat mi? Ṣé tí n bá sọ̀rọ̀ pé ẹni yìí cheat mi, ṣé mi ò tún ní bọ́ sí ipò èèyàn tó ń cheat? Kíní yìí wà so sad o. Ọlọ́run, ẹ̀yin olórí wa, ẹ̀yin olórí wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Nàìjíríà, ẹ̀yin olórí wa tẹ̀ ń rú wa, ẹ ní láti tún jókòó o, ẹ tún àpérò ṣe lórí orílẹ̀-èdè Nàìjíríà. Arúgbó ló fẹ́ rù lórílẹ̀-èdè Nàìjíríà, I'm less concerned. Ọ̀dọ́ ló fẹ́ rù lórílẹ̀-èdè Nàìjíríà, I'm less concerned. Yorùbá ló fẹ́ rù lórílẹ̀-èdè Nàìjíríà, Haúsá ni tàbí Ìgbò ni, ẹ lọ wo ẹni tó lè ẹnu, ẹ wo èèyàn tó nífẹ̀ẹ́ dáadáa, kẹ kó dẹ̀ kó gbogbo àwọn ènìyàn tó rí bíi tiẹ̀ kọ́ra, nítorí pé bí ènìyàn gidi bá jókòó, tó bá ti torí wípé à ẹni yìí, à irọ́ tí mi bá fi sí kò dáa, ó dẹ̀ mọ̀ wípé ẹni yẹn ò gbádùn, ẹni yìí tí mi bá fi sí kò dáa, ó dẹ̀ mọ̀ pé ẹ̀gún ni. Ẹni tó fẹ́ ṣe dáadáa tó wà lórí ipò ní rí ṣe o, torí ẹ̀gún á fún pa o, ẹ̀gún máa fún pa. So nítorí náà, kán má máa wo ẹni tó bọ́ sí orí ipò, kó má wojú yan èèyàn sípò. Ta ni olóòótọ́? Ta ló blunt? Ta ló like quality things? Ta ló máa ń ṣe dáadáa? Ta ni kì í fi ẹjọ́ ṣègbè? Ta ló máa ń dára rẹ̀ gangan lẹ́jọ́ nígbà tó nǹkan bá jẹ̀bi? Àwọn ló yẹ ní ìsọmọgbè ẹni tó ń ṣèjọba lọ́wọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.